For my birthday, the second day, we are coming for the rally. Yorùbá Nation rally in London.
Ok, àwọn èèyàn sọ pé àwọn èèyàn ní Ìgbòho ò ní wọlé.
Ah! Germany ti fún mi pálí ti pẹ́. Germany ti pẹ́ pálí tí mo fi lè rìnrìn àjò lómi lọ́wọ́ ti pẹ́ látàná, kò yé wọn. Ẹ sọ fún wọn pé kò yé wọn.
Ó lè yé wọn.
Ọmọ Germany ni mi, mò ń bọ̀.
Bàbá, níjọ rally yẹn, torí pé rally yẹn gangan làwọn èèyàn fẹ́ gbọ́lé lórí. Wọ́n ní kí ló fẹ́ ṣẹlẹ̀ nínú rally, àti pé ṣé ẹ̀yin fúnra ara yín lẹ̀ ń bọ̀ ni, àbí ẹ mọ̀ pé ọba Aláàfin, ikú bàbá yèyé, sọ pé Ìgbòho tó ń lọ káàkiri ní Ìbàdàn yẹn, fake nìyẹn, original wà ní
Ìgbòho gẹ́gẹ́ ló ń bọ̀ ní London.
Ṣé original gangan ló ń bọ̀?
Ìgbòho gangan ló ń bọ̀ ní London. Ẹ o, original gangan pẹ̀lú ẹrú fìlà lórí tí mo kọ́, èyí tó kọlà sọ̀rọ̀ pé Ìgbòho pọ̀, àwọn Ìgbòho ti fi tó yí koro ìyàwó kọlà. Ìgbòho tó kọlà gẹ́gẹ́ ní original, ìlà rẹ̀, ìlà ló kọ, mò ń bọ̀ London.
Àwọn tí bájà náà ní.
Èmi àti ìyàwó mi ni Adérọ́pò lájọ ń bọ̀.
Ok, so now In tí a fẹ́ gbọ́ ni pé, torí mo mọ̀ pé busy ní sí bàbá, Yorùbá Nation, ṣé ó sì ń lọ àbó ti ẹ́?
Fún ìkara wọn tẹ̀lé. Ọlọ́run ló gbé Yorùbá Nation wáyé, ó fẹ́ gba Yorùbá lóko ẹrú ló gbé Yorùbá Nation wáyé. Àwa kọ́ la dálẹ̀ tó ti yé sìn bọ́lá sì máa lọ tàbí máa gbòmìnira nìyẹn. Kò sẹ́ni tó lè stop ẹ̀. Ẹni tó bá fẹ́ stop ẹ̀, ó kú lójijì ni. Kò sẹ́ni tó máa stop ẹ̀. Àlùbáríkà tọ́lọ̀ ń pèlè tọkẹtọkẹ, Ọlọ́run rí pé tọkẹtọkẹ ni mo fi ṣe é. Nǹkan ti lọ lórí ẹ̀mí ti bọ̀. Ẹ̀mí ti bọ̀, a gbọ́dọ̀ ja ìjà yẹn wọ́n last claro àjà ilẹ̀ ni. Tí àwọn tó kú lórí ẹ̀ fi máa, àwọn ọmọ wọn fi máa lè nípìn ní orílẹ̀-èdè Yorùbá. A máa jà lórí ọ̀sán tọ́lọ̀ bá tó ṣe fún wa.
Inshallah, láṣẹ Èdùmàrè.
Bàbá wa tí ò gbé tí ó fi yé wọn.
Ó dà, ẹ wá bá mi kí.
Ìmọ̀ tá à ń jà.
Ó dà, ẹ bá wa kí gbogbo àwọn ọmọ Yorùbá tó ń gbọ́ wa ní gbogbo àgbáyé.
Yorùbá káàkiri àgbáyé pátápátá, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, ẹ pàdé mi ní London ní October 11 níbi birthday mi pẹ̀lú rally tá a máa ṣe ní the second day. Lágbára Ọlọ́run, a máa pàdé wa, ìpàdé wa bí oyin.
Ó dà.
Àdẹjọ́ máa ṣàṣeyìí, ẹ̀mí gbogbo yín náà gùn láti Ọlọ́run, tọmọtọmọ, tìrantìran, ẹni kúrò jìjì.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣé gan ni.
Ọkùnrin àtobìnrin tó gbọdọ̀ gbogbo bí kíbi tẹ́ bá wà, ẹ kéré òkú délé.
Àṣẹ.
Ẹ ní sòfò ọmọ láéláé.
Àṣẹ.
Ẹ ní fojú sunkún ọmọ.
Àṣẹ.
Àtẹnudọ́ nífẹ̀ẹ́ mi àti ẹ̀ńtọ́lọ́ ń fọ́ọ̀sì mi lé lórí, ẹ ní fojú sunkún ọmọ.
Àṣẹ, àṣẹ.
Jésù ní ká ṣàdúrà fún àwọn ọ̀tá wa ká bàa lè ní ojú rí lọ́dọ̀ bàbá wa. Gbogbo ẹ̀yin ọ̀tá mi, mo tún ṣàdúrà fún yín, ọmọ yóò ní kú.
Àṣẹ.
Gbogbo ẹ ronúpìwàdà, ìjọba ọ̀run kù sí rẹ̀. Ronúpìwàdà, Yorùbá Nation ó dé tán.
Kábíyèsí ẹ.
Ohun tá à ń jà fún kì í ṣe pé torí tiwa, kì í ṣe torí àwọn ọmọ mi, torí ọjọ́ ọ̀la àwọn incoming generation wa tó ń bọ̀, ká lè mójútó ni tó ti yé sìn.
Ó dà.
So mi ò ní nǹkan kan tí mo fẹ́ offer mẹ́. I don't have anything to offer about that nation. You understand?
Ó dà.
But we need to fight for our right.
Ó dà.
Yeah, we need to fight to the end to get it. To let any all over world know that we want our nation. We Yorùbá. Kí wọ́n tó dá Nàìjíríà lẹ́la wá ti jẹ́ Yorùbá. Àwọn Yorùbá ti kọlà sí wa lójú.
Kábíyèsí ẹ.
Nàìjíríà, we are Yorùbá. You understand what I'm saying?
Àgbọ́yé.
Before Nigeria, we are Yorùbá. We are physical Yorùbá.
Àgbọ́yé.
Physical Yorùbá.
Àgbọ́yé.
Tó ti yẹ sí ẹ lè lé mi kó lórí ilẹ̀ bàbá mi, kò ní túmọ̀. Tó bá yá, máa padà. Ohun tó ṣẹlẹ̀ sí mi lẹ́nu ti ṣẹlẹ̀ sáwọn ànẹ́bí, ó ṣẹlẹ̀ sí Jésù. Olúwa ni ẹ gbé Jésù sá lọ fún ọba yẹn o. Mósè gbé Jésù sá lọ o. Ọba pa Jésù o. Òbí ẹ bá ní kòró sá, ó ṣe òye ni. Ànẹ́bí náà sá. Ànẹ́bí náà tánlẹ̀ ọ̀tánlẹ̀ sá lọ Mẹ̀dínà. Ọba lè ṣẹ́gun gbà tó sá bá nàbí ọba sá, kò ní ṣẹ́gun àwọn ẹlẹ́bọn ńgbà náà. Tó ti yé ọba sá ìrírí Ọlọ́run kò ní lè pariwo ẹ̀ káàkiri ayé.
Àgbọ́yé.
So kí Yorùbá Nation ó lè dúró lọ́lọ́run fi gbé mi sá, Ọlọ́run ló gbé mi sá, kì í ṣe mi. Bàbá ogun dé lóru, agbára mi ò ká mọ́. Tó ti yé sọ, Ọlọ́run fi rẹ̀ àánú ayé mi pé ọkàn rẹ balẹ̀ rí láà, èmi ni mo rán, èmi ni tí ń jẹ́ èmi nínú ayé rẹ lílé, má bẹ̀rù. Bíbélì ní kò sọ tó ń bà mí lẹ́rù, kò sínú ọkàn mi, nínú ọkàn mi, torí pé kí o máa bẹ láàyè. Ọjọ́ tá a kú, Ọlọ́run ló mọ̀ ọ́. Ọjọ́ kú ẹ̀dá bá dẹ̀ gbélé ẹ̀dá mọ́ ń kú, ẹ forget. A sì mọ jà lọ́ngbà tẹ́mi sí wà lọ́rọ̀ ajagun wálé ayé ni, my brother. Bẹ́ẹ̀ Yorùbá làwa ń fẹ́.
Àwọn ọ̀dẹ̀ ní tàjẹ̀ sílẹ̀, àní pààyàn.
Àṣẹ.
Àwọn máa pariwo fún gbogbo ayé kó tá à ń fẹ́, ẹ̀mí wa ò ní bá lọ.
Àmín.
Ẹ̀mí àwọn ọmọ wa ò ní bá lọ.
Àmín.
Ẹ̀mí àwọn olólùfẹ́ bá lọ.
Àmín.
Tó ń gbà tọ́lọ́run ti fa ní okun àtagbára ń sìn, a tún ti dé padà nìyẹn.
Àdúpẹ́.
So a máa bẹ̀rẹ̀ láti London, from London, orílẹ̀-èdè bàbá wa ni. A bẹ̀rẹ̀ sí jó ní jó gidi.
Kábíyèsí ẹ̀.
Tí eégún máa bẹ̀rẹ̀ sí tó bẹ̀rẹ̀ sí jó gidi, forget.
Ó dà, ẹ ṣé gan ni bàbá wa, ẹ ṣé gan ni. Ó dà.
Bí ẹ bá di eégún pé kí n má wá sí London, kò ní dé, mò ń bọ̀ London.
Àṣẹ Èdùmàrè. Ìgbòho.
Bẹ́ẹ̀ bá dẹranko lójú ọ̀nà ìjẹ́ fúláìtì yọ tẹ̀ mọ́lẹ̀, mò ń bọ̀ London.
Ó dà, Ìgbòho rúmọlẹ̀, ẹ ṣé gan ni.
Sí London mi ti dé bá ẹ, forget.
Àṣẹ Èdùmàrè.
London, I'm coming to London.
Ó dà, ẹ ṣé gan ni bàbá wa.
Coming to London.
Ẹ ṣé gan ni, thank you so much.
By faith of God.
Olóyè Ìgbòho ṣà, ọwọ́ wa lókè, ẹ wàlátà náà kí ẹ.
Ó ga jù. Ẹ kálẹ́ mà, ilẹ̀ ni mo wà.
Ah, ìyá Jagun yá, ó yá, ẹ bá kí àwọn èèyàn wa. Ìyá Jagun, ẹ bá gbé fún ìyá Jagun, ẹ yẹ kí ìyá Jagun kí àwọn èèyàn. Ó yá, ẹ bá kí àwọn ọmọ Yorùbá, wọ́n ń gbọ́ yín.
Mo kí gbogbo ilé o.
Wọ́n ń gbọ́ yín.
Ọlọ́run wà pẹ̀lú yín o. Ẹ̀yin náà ó dàgbà, ẹ́ dògbò.
Àṣẹ.
Ẹ mọ̀ rí jẹ́, ẹ mọ̀ rí mu.
Àṣẹ.
Agbára ẹ délé láyọ̀.
Àṣẹ.
Bá lè sọ gbogbo alámájọ gbà májọ délẹ̀ lérí ni.
Àṣẹ.
Wọn ò ní fẹ́ wọn ṣàwátì fún gbogbo yín.
Àṣẹ.
Ọmọ yóò yí ọ̀pẹ náà níyàn fún wa lọ́wọ́.
Àṣẹ.
Ìjà tẹ̀yìn wá fi ń pa gbogbo yín kò ní já. Àkùrà wa délẹ̀ lérí láti ẹ̀gbà.
Àṣẹ.
Akúṣẹ́ dákú, Ọlọ́run bá mi dúró tì yín o.
Àṣẹ, ẹ ṣé gan ni. All right o, ẹ já fi ilẹ̀, a tún máa sọ̀rọ̀ tó. Òun náà ni ẹ ti gbọ́ lórí ìkànnì wa tí bàbá wa Dr. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n pè wọlé pé kí àwọn sọ fún gbogbo ọmọ Yorùbá pé lágbára Elédùmarè, ní on the 11th, ìyẹn jọ́ Jímọ̀, Friday olóyin, kí ẹ pàdé àwọn ní dinner fún gbogbo ẹni tí ààyè ẹ bá yọ fún at £100 per ticket. Ẹni tó bá wá ní dinner kọ́ ni òun fẹ́ wá fún, òun fẹ́ wá fún rally ní tòun ni. Wọ́n ní rally yẹn gangan náà ni àwọn ti nídìí gbogbo yín, àwọn nídìí gbogbo ọmọ Yorùbá pé kẹ́ wá pàdé àwọn kí UK lè mọ̀ pé lóòótọ́ ṣẹgbọ́n tí bàbá sọ pé kò ní ìtàjẹ̀ sílẹ̀, kò ní ìjà kankan ju pé ẹ̀tọ́ wa la fẹ́ béèrè, a dẹ̀ máa fariwo, a máa fohùn sókè, a máa fi béèrè ẹ̀tọ́ yẹn. Èní á máa jẹ́ 27th of September 2024 ní aago 9 ó kọjá ìṣẹ́jú 10 lórí Koiki Media. Mo sọ fún yín pé bàbá máa bá wa sọ̀rọ̀ ẹ̀ first stage nìyẹn. Ká tó tún dé ibi tí a ti máa ṣe rally àti dinner, bàbá tún bá wa sọ̀rọ̀ ní proper presentation. Eléyìí akọni ká sọ fún bàbá pé kó pè kó jẹ́ kí gbogbo ọmọ Yorùbá kí wọ́n gbọ́hùn wọn.